Ìwé wòlíì Àìsáyà orí 31, bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ 1 títí dé 3. Ègbé ni fún àwọn tí ó sọ̀kalẹ̀ lọ sí Íjíbítì fún ìrànlọ́wọ́, tí wọ́n gbẹ́kẹ̀lé ẹṣin, tí wọ́n sì gbíyelé kẹ̀kẹ́ nítorí tí wọ́n pọ̀. Wọ́n sì gbẹ́kẹ̀lé ẹlẹ́ṣin nítorí tí wọ́n lé agbára jọjọ. Ṣùgbọ́n tí wọn kò wo ẹni mímọ́ Ísírẹ́lì, wọn kò sì wá Olúwa. Ṣùgbọ́n òun gbọ́n pẹ̀lú, ó sì mú ibi wá, kì yóò sì dá ọ̀rọ̀ rẹ̀ padà. Òun sì dìde sí ilé àwọn olùṣe búburú àti sí ìrànlọ́wọ́ àwọn tí ń ṣe àìṣedéédé. Nítorí ènìyàn lé àwọn ará Íjíbítì, wọn kì í ṣe Ọlọ́run. Ẹran lé àwọn ẹṣin wọn, wọn kì í ṣe ẹ̀mí. Olúwa yóò sì na ọwọ́ rẹ̀ kí ẹni tí ń ranni lọ́wọ́ bá lè ṣubú, àti kí ẹni tí à ń ràn lọ́wọ́ bá lè ṣubú. Gbogbo wọn ó jùmọ̀ ṣègbé. Kí Olúwa kí ó bù sí gbígbọ́ àti kíkà ọ̀rọ̀ rẹ̀.